Ní màrí o Èkó, Èkó mo pè ọ́ o Èkó. Ẹ̀ẹ̀mẹ́ta là á pajé, ẹ̀ẹ̀mẹ́ta là gbòǹkàn, ẹsẹ̀ mẹ́ta ń tàgbó, ẹ̀ẹ̀mẹ́ta là á porí bàbá ẹni lójú àgàn. Èkó, Èkó mo pè ọ́ o Èkó.
Àwa mi rè kó. Ẹyẹ dúró ayé, àwa mi rè kó. Ẹyẹ dúró o, àwa mi rè kó yé, ẹyẹ dúró ọ̀ṣẹ̀rẹ̀ o.
Ẹlẹ́ǹkejì màrí o Èkó, Èkó mo pè ọ́ o Èkó. Ọmọ aládé olókun, ọmọ aṣọ̀dẹ̀dẹ̀ sọ́sà, Èkó fi kẹ́ gbàkọ́lé ìlẹ̀kẹ̀ sílé olókun ṣẹ̀rín adé. Ǹjẹ́ mo ti fomi òkun wẹ orí, mo ti fomi ọ̀sà wẹ́sẹ̀ o, mo dẹni Ọlọ́run wẹ̀ tó mọ́rè kété. Igi ẹgbà, igi ẹgbà lóhùn àgbà mi lọ́wọ́ àwọn abínú ẹni dandan dandan dandan. Èkó, Èkó mo pè ọ́ o Èkó.
Àwa mi rè kó. Ẹyẹ dúró ayé, àwa mi rè kó. Ẹyẹ dúró o, àwa mi rè kó yé, ẹyẹ dúró ọ̀ṣẹ̀rẹ̀ o.
Ẹlẹ́ǹkẹta màrí o Èkó, Èkó mo pè ọ́ o Èkó. Ẹ̀ẹ̀mẹ́ta là á pajé, ẹ̀ẹ̀mẹ́ta là gbòǹkàn, ẹsẹ̀ mẹ́ta ń tàgbó, ẹ̀ẹ̀mẹ́ta là á porí bàbá ẹni lójú àgàn. Èkó, Èkó mo pè ọ́ o Èkó. Ọmọ aládé olókun, ọmọ aṣọ̀dẹ̀dẹ̀ sọ́sà, Èkó fìkẹ́ gbàkọ́lé ìlẹ̀kẹ̀ sílé olókun ṣẹ̀rí adé. Àwọn ọlọ́gbọ́n wọn ò ta kókó omi sétí aṣọ, òmọ̀ràn kan kò ká yẹ̀pẹ̀ ilẹ̀. Àwọn alárìnká wọn ò rìn ká débi ilẹ̀ pẹ̀kún sí ọ̀bẹ tó mú kò pẹ́ ìwà.
Ọláyídé Ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland, American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Olúwa mi kò ní ṣe bí payé rẹ̀.
Ẹ máa tún káàbọ̀ sórí ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní o. Ọpẹ́ pàtàkì ni fún Ọlọ́run ọba tó ń pa wá mọ́, tó ń dá wa sí. Ọlọ́run ọba tó mú wa lọ láti ìjẹjọ, tó tún ṣe é jẹ́ kó ṣeé ṣe fún wa láti tó lè padà wá ní ti ìrọ̀lẹ́ òní. Èmi á ní ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ tó ti fi mọ́ látẹnu ìjẹjọ o. Ṣùgbọ́n ògo ni fún Ọlọ́run ọba àwọn ọba tó dá wa sí, tó pa wá mọ́. Ọlọ́run tí ò jẹ́ kí ibi ó ṣẹlẹ̀ sí èmi àti ẹ̀yin olùgbọ́ mi. Ògo ni fún orúkọ Olúwa wa. Ẹ mo ní ẹ tún káàbọ̀ sórí ètò àyọkà fún ti ìrọ̀lẹ́ òní. Ọláìdé Ọ̀rọ̀pọ̀ yín náà ni o. Ọláìdé Ọ̀rọ̀pọ̀ ni mò ń jẹ́, mi ò tí ì pààrọ̀ orúkọ. Ọláìdé Ọ̀rọ̀pọ̀ ní Dayọ̀ Agboola Rédíò TV. Ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ẹ̀gbọ́n yín, ọmọ bíbí ìlú Gbọ̀ngán nílé ní Gbọ̀ngán Olúfì àti ọmọ ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé.
Málẹ́mi ni Yẹ̀rú Ọ̀kín ọmọ ọlọ́fàmọ́jọ Lálọ́mí ọmọ abíṣujókọ ìjàkadì kátàkìtì lóru Ọ̀fà. Ìjàkẹ́ ìjàkà tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí ó sojú ebè ó sojú poro nínú oko. Ìbá sojú olóko lólóko ìbá làwọn. Èmi lọ́mọ bí òmù òjẹ́ ń bọ ẹni ṣu jẹ. Ọjọ́ tí ọ̀bẹ tún mú iṣu tún bàjẹ́. Èmi lọ́mọ ògbúrò kò ságàjà lọ, èmi lọ́mọ ògbúrò àkàsọ̀ ẹ̀kọ́ bẹ́ sílẹ̀. Ẹ wo èmi lọ́mọ mọ́kọ́mọ́kọ́ mọ́kọ́ tá a jà. Ẹ wo ẹ má jẹ́ ká bá a lọ gbóná, ẹ má jẹ́ ká làágùn jìnnà. Lórí ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní mo ní Dayọ̀ Agboola rédíò TV náà la wà, Baltimore la wà. Bẹ́ẹ̀ láti ń dábí ẹ̀dùn tá a ti ń rọ̀ bí òwe. Dayọ̀ Agboola rédíò TV yín kan náà ni ẹ máa gbọ́, ẹ ṣí sílẹ̀. Mọ́mí ẹ ké sí dádì, dádì ẹ ké sí mọ́mí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ ká tún jọ gbádùn ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní. Mo láwa là á máa wá, ẹ̀yin náà là á máa bá. Ẹ wo ojú tẹ́ fi ń wò mí yẹn ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹ jẹ́ ká jọ fìkàlẹ̀ sí ká tún jọ fetígbéyàwó ọ̀rọ̀ tìrọ̀lẹ́ òní. Ṣé gbàgbé ibi tá a bá ètò àyọkà wa dé? Mo gbàgbọ́ wípé gbàgbé àkórí ìwé tá ń kà lọ́wọ́, Àbíkẹ́ Onípàràgà. Ṣé gbàgbé? Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ jẹ́ kí n sáré rán yín létí torí pọ̀pọ̀ ṣinṣin ọdún tí ọ̀gá wa tọ̀sẹ̀ tó lọ yẹn ó lè jẹ́ kẹ́ ẹ ti gbàgbé. Àbíkẹ́ Onípàràgà ni o. Mo dẹ̀ sọ fún yín pé bàbá wa Háíwò Abíọ́dún àwọn ni wọ́n ṣe ìwé yìí. Àwa kan ń kà fún ìgbádùn yín, fún ìgbádùn gbogbo wa ní Dayọ̀ Agboola rédíò TV ni. Àwa kọ́ la ṣe o, àwa kọ́ la ṣe ìwé Àbíkẹ́ Onípàràgà. Mo dẹ̀ sọ fún yín ibi tá a kà dé níjẹ̀jọ́. Ìyá àbèjì ti pinnu o láti lọ bá ọkọ rẹ̀ nígbà tọ́bẹ̀ ti bá a nídìí, tábúrò rẹ̀ ti ròyìn nǹkan tójú ẹ̀ rí nínú Ìlọrin tó rán lọ pé kó lọ bó wà láfíà ọkọ òun wá. Ọ̀tọ̀ ní nǹkan tó bá lọ, ọ̀tọ̀ ní nǹkan ló tó lọ bá lọ́hùn. Ìgbà tó jíṣẹ́ gbogbo nǹkan tó bá fà àǹtí ẹ̀, àǹtí ẹ̀ náà ti wá pakítí mọ́lẹ̀ báyìí. Òun àti ọ̀rẹ́ rẹ̀ Abọ́sẹ̀dé rìkíṣí pa wọ́n pọ̀ tí wọ́n dọ̀rẹ́. Ó ti kọ́ ní ọgbọ́n inú tó yẹ kó lò tó bá dé ibẹ̀. Ìyá ìbejì náà dẹ̀ ti pinnu pé ìlọ ti yá. Ìlọrin tí ò fẹ́ bá ọkọ rẹ̀ lọ tẹ́lẹ̀, ó ti pinnu láti kó lọ pátápátá àtòun àti àwọn ọmọ rẹ̀ méjèèjì. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ṣó wá lọ àbí kò lọ? Ìgbà tí ìyá ìbejì wá dé Ìlọrin, kí ló ṣẹlẹ̀? Ẹ wò ó, mò ń bọ̀, mi tí ì dé. Ẹ jẹ́ ká bá wa gbé sókè díẹ̀ sí láti ilé agbára. Tá bá padà dé láti ilé agbára, àwa bẹ̀rẹ̀ ní rabaji gan àti ní rẹ̀gẹ̀dẹ̀ fín. Ẹ ṣé.
Rántí ọjọ́ yẹn, ọjọ́ tó wè kó, ṣòkòtò rẹ̀ ò kanlẹ̀, bùbá rẹ̀ ò kanlẹ̀, ṣòkòtò rẹ̀ ò kanlẹ̀ o, bùbá rẹ̀ ò dókè. Lẹ́yìn ìgbà díẹ̀ o, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ iṣẹ́ dọ́wọ́. Lẹ́yìn ìgbà díẹ̀ o, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ owó dọ́wọ́. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ilé dúró àti mọ́tò ayọ́kẹ́lẹ́. Ṣírò ìbùkún rẹ̀ káwọn lọ́kọ̀ọ̀kan, ìgbà yẹn ló mọ̀ oore Olúwa. Ṣírò ìbùkún rẹ̀ káwọn lọ́kọ̀ọ̀kan, ìwọ ọmọ ènìyàn o, ìgbà yẹn ló mọ̀ oore Olúwa.
Ṣírò ìbùkún rẹ̀ káwọn lọ́kọ̀ọ̀kan. Ṣírò ìbùkún rẹ̀ káwọn lọ́kọ̀ọ̀kan. Ìgbà yẹn ló mọ̀ oore Olúwa. Ṣírò ìbùkún rẹ̀ káwọn lọ́kọ̀ọ̀kan. Ìwọ ọmọ ènìyàn. Ìgbà yẹn ló mọ̀ oore Olúwa.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á.
Sìgá ń bẹ̀ ẹ́ lápò, ògógóró
Ẹ ṣe ń wọlé ni mò ń rí yín o. Alàgbà Túndé Fáòkúlà, wọ́n ní welcome ma, how has been your day ma? Ẹ máa bá ètò bọ̀, ẹ ṣé. Bẹ́ẹ̀ náà ni mo tún rí yín o, Ìyáàfin Ìyábọ̀ Salmon Oyèládé, thanks for watching ma. Ẹ káàbọ̀ sórí ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín o. Emmanuel Arisi, thanks for watching. Olúbùkọ́lá Agboola, mo rẹ́yìn náà o sake. Ẹ káàbọ̀ sórí ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní. Mo ní ìwé tá ń kà lọ náà la ṣì ń kà lọ o. Àbíkẹ́ Onípàrágà ńbẹ náà la ṣì wà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò ní rabaji gan fún tìrọ̀lẹ́ òní. Mo ní ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Daddy, ẹ pé mummy, mummy ẹ̀yin náà pé daddy, kẹ́ ní ọ̀rọ̀ pọ̀ tún ti dóde sórí ètò àyọkà. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Daddy wa Akérèdọ́lù Emmanuel, ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín. Wọ́n ní ẹ kú ètò. Samson Raji ọlọ́wọ́ idán, mo rí yín o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín. Emmanuel Oyèbọ̀dé, àbúrò mi dáadáa, ẹ kú iṣẹ́ mà, ó ṣe àbúrò. Ẹ mo ní kẹ́ wá nǹkan fìdílé, ẹ jẹ́ ká jọ gbádùn ètò tòní. Samson Raji, bàbá ọlọ́wọ́ idán, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń like ẹ̀, bẹ́ẹ̀ ṣe ń love ẹ̀, ṣe Olúwa nífẹ̀ẹ́ tẹ̀yìn náà o, ẹ ṣé. Ẹ mo ní ká má bàa lọ wo ná, ká má wulẹ̀ làágùn jìnnà fún tìrọ̀lẹ́ òní. A máa bẹ̀rẹ̀ ní ìran kejì. Ìran kejì sọ wípé paramọ́lẹ̀ wọlé wẹ́rẹ́, paramọ́lẹ̀ wọlé wẹ́rẹ́. Ìyá ìbejì Táyélolú àti Kẹ́hìndé ọmọ rẹ̀ àti olórí ẹbí dé. Ìyá ìbejì kó wá bá ọkọ rẹ̀. Inú ojúlé méjì tó ń gbé wá kún fọ́fọ́fọ́. Àdùkẹ́ ní, "Ẹ kú ilé o." Olórí ẹbí ní, "Àbí kì í ṣe ibi ni?" Àdùkẹ́ ní, "Bí Àṣàkẹ́ ti júwe fún mi nídàájí nìyí, ibi ló gbọ́dọ̀ jẹ́. Ẹ pẹ̀lẹ́ ńlẹ̀ yìí o." Àbíkẹ́ dáhùn láti inú yàrá lọ́hùn-ún tó wà. Ó wá pàdé àwọn àlejò rẹ̀ ní yàrá ìgbàlejò. Àbíkẹ́ ní, "Ta ni o?" Àdùkẹ́ ní, "Ìyá àbẹ́jì ni o." Wọ́n wọlé, wọ́n jókòó. Àbíkẹ́ ní, "Ẹ jọ̀ọ́ o, ta lẹ béèrè?" Àdùkẹ́ ní, "Bàbá ìbejì la béèrè." Olórí ẹbí ní, "Ládélé la béèrè." Àbíkẹ́ ní, "Láti bo o?" Olórí ẹbí ní, "Ìbàdàn láti béèrè rẹ̀, Ìbàdàn láti wá." Àbíkẹ́ ní, "Ṣé kò sí nǹkan o?" Olórí ẹbí ní, "Kò sí, èmi ni mo jẹ́ bàbá fún un." Àbíkẹ́ ní, "Wọn ò tí ì ti bi iṣẹ́ dé." Ó wọlé, ó bu omi fún wọn. Àdùkẹ́ ní, "Ẹ jọ̀ọ́, ṣé wọn ò lè pẹ́ dé?" Bí ó ti ń dáhùn lọ́wọ́, Ládélé dé. Ládélé ní, "Ẹ kú ilé o díà." Ó wọlé. Àbíkẹ́ ní, "Àwọn náà ló dé yẹn." Ó wọlé, ó sọ kìjì. Ládélé ní, "Ha, bó o ló ti jẹ́? Ẹ ti ṣe rìn?" Olórí ẹbí ní, "Ìyá ìbejì ló jí wá sọ́dọ̀ mi nídàájí yìí. Káàbọ̀, kú ọjọ́ mẹ́ta. Ṣé iṣẹ́ ń lọ? Ó jí wá o. Ó ní òun kó bọ̀ lọ́dọ̀ rẹ, òun kó lọ." Ó ní, "Ẹ́ a jẹ́ pé ibi a fẹ́ gbin ẹ̀pà sí, ẹ̀pà ti hù níbẹ̀." Òun àti àwọn ìbejì àwọn náà rèé o. Ó ní dandan kí n tẹ̀lé òun máa bọ̀. Kíní yìí kíní ẹ̀ ni ó ní òun roko. Kódà bó o lọ odò ṣe bí wàá bá níbẹ̀. Òun ni mo ṣe pakítí mọ́lẹ̀. Mo bá tẹ̀lé torí n ò lè dáadáa bùkátà rẹ̀ ni mo ṣàṣe tẹ̀lé wá ní kúkúrú èdè. Ó ní ó ti pẹ́ tí o ti wá gbẹ̀yìn, mo bá wí o. Ní tilẹ̀ tọlọ́run, ọ̀rọ̀ òdò lẹ́nu ọmọ ìyá olè. Bí ìwọ ò bá wá, kí ni kò jẹ́ kí òun náà wá ọ wá? Báwọn obìnrin ti ṣe rèé o, wọ́n á fọwọ́ fa ọ̀ràn wọlé. Ọwọ́ kan náà fi fà á, ọwọ́ méjì kò lè tì jáde mọ́.
Àwọn lóde yìí o. Àtẹ rẹ̀ tí kò lè fi sílẹ̀ kó wá kó bá ọkọ rẹ̀ lọ lásìkò tó wà lóko Adéníyì. Òun ló fi sílẹ̀ wá kó bá nígbà tó ti kọjá sódò Adélẹ́tẹ̀ tán. Ta ni ọmọbìnrin tó ti ń tọ́jú wa kó tó dé lẹ́ẹ̀kan? Ládélé ní Àbíkẹ́ ni ìyàwó mi ni, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ ní Ìlọrin níhìn. Ìgbà tó olórí ẹbí ò jẹ́ kó sọ̀rọ̀ jìnnà tó ní ọmọ táyé ń bí láyé ń pọ̀n ṣá, láì mọ ẹbí rẹ kankan ó sì fẹ́ ọ, má ti fẹ́ àkúdàáyà rèé o. Ládélé ní ó mọ̀ pé èmi kì í ṣe àkúdàáyà, òun náà ló ṣe gbà láti fẹ́ mi. Ọpẹ́lọpẹ́ rẹ̀ lára mi, ayé ìbá ti yọ lẹ́mìí mi. Ìgbà tó di pé kí adúrú mi lọ máa ra àkàrà àtẹ̀kọ́ jẹ ni mo fẹ́ ẹ. Ẹni tí kò sì gbọ́ tẹnu ẹ̀gà ní ìpè láláròyé. Ìgbà tó jẹ́ pé mo ti yan àkàrà níbi ọwọ́ òtítà gbọ̀n ni mo ṣe rò pé kí n kúkú wá ẹni tó lè dúró lẹ́gbẹ̀ẹ́ Jẹ́gẹ́dẹ́ níhìn-ín, ẹni tí yóò gbọ́ tèmi, tí owó ò ní fẹjú mọ́ ju ọkọ lọ, ẹni tí kò ní joyà tóbi jù tí yóò ṣe é bá wí fún mi, tí ìkàkà wọ̀ ní fùrọ̀ tí yóò lè máa gbọ́ tèmi. Olórí ẹbí ni wò ó, má wulẹ̀ làágùn jìnnà, ẹni gbẹ́ kòtò gbẹ́jìn, ẹni já sínú ẹ̀ kò kàn lápá. Nítorí náà èmi ò bá wí o, ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ ṣáà ni ẹ̀gbá ẹlẹ́gbà. Ó kọjú sí Àbíkẹ́, tọ̀hún náà kúnlẹ̀, ó kí bàbá ọkọ rẹ̀, ó lọ dáná oúnjẹ fún wọn. Ìyàwó, Ọlọ́run á wo ọmọ rẹ o, wò ó, ìyáálé rẹ nìyí o, a kì í di gbádàgbọ̀n mọ́ra ẹni, ẹ ṣe ara yín lọ́kàn. Ṣé ni ìyáálé rẹ sún lórí ìjókòó pé kó o jókòó, má rí fín o. Àbíkẹ́ ní ẹ ṣeun bàbá, ẹ ó pẹ́ fún wa. Ìyá mi, ó kọjú sí Àdùkẹ́, ẹ kó wa jẹ pẹ́. Ẹ̀yin ọkọ mi, èjì rẹ̀, ó kọjú sí àwọn ìbejì, èjì rẹ̀ òyìn làkín, ẹ̀dùn agbórí igi rétérété, wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ẹ pẹ̀lẹ́ o, Ọlọ́run á wò yín, ẹ jẹ́ kí n sáré dáná oúnjẹ fún yín. Ó kọjú sí Àdùkẹ́. Olórí ẹbí ní ìyá ìbejì, ṣé o ti ráyé lóde báyìí? Irú yín ní fi ọkọ sílẹ̀ lóun nìkan tẹ́ ò ní ẹ fẹ́ lọ bá, tẹ́ ò ní ẹ fẹ́ lọ bá ọmọ yín tọ́jú ọmọ tí ẹ ó takú sọ́hùn-ún, ọkọ wa máa ra búrẹ́dì jẹ kiri ojú pópó. Tọ́jú nǹkan rẹ o, òun àfisílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Mò ń lọ nìyẹn, Ìbàdàn yá mi padà. Ládélé, mo ṣe tán, àgbàdọwọ́ rẹ o, ọgbọ́n tá a fi kọ́lé kò tó èyí tá a fi ń gbé inú rẹ o. Ààbọ̀ ọ̀rọ̀ lásán fún ọmọlúàbí, bó bá dénú rẹ̀ á dodidi. Àbíkẹ́ sáré jáde jànàjànà nígbà tó gbọ́ pé bàbá ọkọ rẹ̀ fẹ́ máa lọ. Àbíkẹ́ ní bàbá, lílọ bó o, ẹ dúró jẹun tán kẹ́ ẹ tó máa lọ, bẹ́ẹ̀ bá tiẹ̀ dúró dọ̀la. Olórí ẹbí ní rárá o, má padà wá kí yín pẹ̀sẹ̀, máa bá ọ mú obì ọmọ rẹ bọ̀, obì ọ̀hún á fi gbó sí i ni. Ládélé ní ẹ dúró, kò ní pẹ́ ṣe tán. Olórí ẹbí ní ṣé ẹ mọ̀ pé Ìbàdàn ni mò ń lọ? Àgbàlagbà kì í ṣeré, kí ló báyìí wá, ìrìn òru kò yọmọlúàbí. Gbére òní ni mo sì dá, ẹ jẹ́ kí n máa lọ. Adájọ́ má ṣe asọ̀rọ̀ má yẹ̀, ọjọ́ tírú wọn bá sọnù là wá. Wọ́n ti mọ̀ pé bí mo ti ní màá dé lónìí kò lè yẹ̀. Ilé koko ní tágbé, ìràwé kan kì í dájọ́ ilẹ̀ kò súnà, kọ́lọ́run má kàtórí wa. Ká tó bọ́ sí ìran kẹta orí kejì, ẹ jẹ́ kí n dá tọ́mì díẹ̀ ká tó gbọ́ nǹkan tí wọ́n ní fún wa láti ilé agbára. Ẹ ṣe ẹkú ìkàlẹ̀.
Ó kárí ìlú gbogbo. Ẹ bá mi ká lọ, ẹ tẹ̀lé mi ká lọ Ìbàdàn.
Bákan náà ni, bákan náà ni.
Ẹ tẹ̀lé mi ká lọ odòkè Ọya.
Bákan náà ni, bákan náà ni.
Ní Kaduna, Kano, Zaria o.
Bákan náà ni, bákan náà ni.
Níbi ní Warri, Sápẹ́lẹ́.
Bákan náà ni, bákan náà ni.
Látẹnugbò títí dé Ọ̀sọ̀sà.
Bákan náà ni, bákan náà ni. Abẹ́ Olúwa, torí Olúwa mi kò ní febi payé rẹ̀. Torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé. Òun lolúwa, òun lálágbàálẹ̀ o, òun lolúwa, ó ajá tèmi sí ire o.
Agbọ́ ti mẹ̀kúnnù, èwo ni tẹ̀yìn olówó? 30 náírà ò tó ṣe lá. Ṣírò ìbùkún rẹ̀ káwọn lọ́kọ̀ọ̀kan, ìwọ ọmọ ènìyàn o. Ìgbà yẹn ló mọ oore Olúwa.
Ṣírò ìbùkún rẹ̀ káwọn lọ́kọ̀ọ̀kan. Ṣírò ìbùkún rẹ̀ káwọn lọ́kọ̀ọ̀kan. Ìgbà yẹn ló mọ̀.
There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your best planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 7608578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your best planning.
Bẹ́ẹ̀ ṣe wọlé ni mo rí yín o. Alàgbà Táíwò Fẹ́mi, thanks for watching, sir. Ẹ Dayọ̀ Agboola Diamond, Dayọ̀ Agbo Media Diamond, àwọn gangan wà níkàlẹ̀. Ẹ ṣe, ẹkú ìkàlẹ̀. Olúyọ̀lé Adégòkè, mo rẹ́yìn náà o, ẹkú ìkàlẹ̀ sir. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín. Ìyáàfin Títí lọ pé Ọmọtọ́ṣọ́ Adébùsù yìí, àìmí náà juwọ́ sí yín, ẹ ṣé mà. Wọ́n ní ẹkú iwájú mà, ẹ̀dẹ̀kú ètò mà nìyẹn màmá mi. Bẹ́ẹ̀ ṣe ń wọlé mo rẹ́yìn náà o. Agọlọ Samuel Chukwu Emeka, thanks for watching, Mr. Samuel. This is Dayo Agboola Radio TV. Thanks for watching. Ẹ̀yin ènìyàn mi, mo ní ẹ jẹ́ ká tún tẹ̀síwájú lórí ètò àyọkà. A ti bọ́ sí ìran kẹta báyìí. Ìran kẹta sọ pé fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun. Ẹni afẹ́ tà làbọ́. Àdùkẹ́ fa Àbíkẹ́ mọ́ra bí Bọ́sẹ̀dé ti kọ́ ọ. Àdùkẹ́ ní, káre aya mi, wò ó, èmi ò bá ọjà o. Dandan ni kí o wá ibi gbẹ́rù rẹ kà. Ibi tó o gbé kà yìí náà kò ní bu ọ́ lọ́wọ́ lágbára àwọn tó nílẹ̀ yìí. Ohun kan ṣoṣo tó bí mi nínú ni pé bàbá ìbejì kò sọ fún mi. Wọn á wá máa sọ̀rọ̀ lódò kí làbẹ́làbẹ́ ó má mọ̀ sí i. Ṣùgbọ́n kí ni ohun tó ń ṣẹlẹ̀ láyé tí kò tíì ṣe ẹnìkan rí? Kí ni ń jóni lọ́wọ́ tá a lè fi jólẹ̀? Ọ̀rọ̀ gẹ̀dẹ̀ kò tó hàn lọ́dà bẹ́ẹ̀ jàre. Jẹ́ ká gbọ́ ara wa yé. Ṣó o gbọ́? Ọlọ́run á wo ọmọ ẹ o. Àwọn ọmọ tèmi náà, Táyé Lolú àti Kẹ́hìndé náà kò ní yàn kú. Jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Àgbájọ ọwọ́ là fi sọ̀yà. Bàbá mi, ìyàwó márùn-ún ló ní. Ilé wa ò sì gbóná. Ibi náà kò ní gbóná. Ilẹ̀ ẹ̀rọ̀fọ̀ kì í rógun ìgbóná. Àní dààmú. Lọ́dọ̀ mi ní Ìbàdàn tèmi ti wá, tìyálé tìyàwó jọ máa ń ṣe ohun gbogbo pọ̀ ni. Tí ọkọ wọn bá ṣẹ̀, wọ́n á fà á sí àárín, wọ́n á fò ṣọ̀kan bá a wí. Òun náà á bá fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Jẹ́ káwa náà ṣe bẹ́ẹ̀. Orí méjì sàn ju orí kan lọ, pàápàá àwọn orí méjì tó bá dára. Ó dìde, ó lọ jókòó tì í lórí àga tiẹ̀. Ó ní, wò ó, ọ̀rọ̀ yìí mú mi rántí ọjọ́ kan nílé wa tí bàbá mi fẹ́ yan ọ̀kan jẹ nínú àwọn orogún ìyá mi. Ṣé ìyá mi nìyálé? Gọ́ngọ́ sọ lọ́jọ́ tí mò ń wí yìí.
Gbogbo wọn foríkorí, wọ́n ṣe ìpàdé ìdákọ́ńkọ́. Kí bàbá mi tó dé, wọ́n ti fìmọ̀ ṣe ọ̀kan pé tó bá ti di alẹ́ kí oníkálukú tilẹ̀kùn yàrá rẹ̀ mọ́ rí. Ìgbà tí akúkú ti mọ̀ pé ahọ́n kò lè nìkan dẹ́ran jẹ, wọ́n mọ̀ pé olóró kò lè dá nìkan sùn, wọ́n gbà, wọ́n fọwọ́sowọ́pọ̀. Ẹni bàbá mi dẹ́yẹ sí nìkan ni wọ́n gbà níyànjú pé kó má ti ìyẹ̀wù tiẹ̀. Ó sì ti tó ọdún kan àbọ̀ tí bàbá mi ti súnmọ́ gbẹ̀yìn ní ilé olórogún. Ṣé ó dáa bẹ́ẹ̀? Ọwọ́ ọmọ bíbí ló sì wà, ọmọ kan ṣoṣo sì ló tí ì bí. Bí ọkùnrin mẹ́ta sì ti ń bọ̀ láti òde ní alẹ́ ọjọ́ ọ̀hún, ṣé olóró sì ti yó? Ẹkùn pẹran nìkan fi jẹ fúnra rẹ̀. Ó dé yàrá ìkíní, gbọ̀nyìn ló bá lẹ́kùn. Ó dé kejì, ìkẹta àti ẹ̀kẹrin. Bákan náà lọmọ sórí. Ọ̀rọ̀ wá di pé bá a bá rí ohun tá a mọ̀ jẹ, ohun tá a mọ̀ jẹ, ohun tá a mọ̀ jẹ kó má ṣàfihàn ló kù. Ló bá di ẹni tán torí ẹ̀nà mi ni wọ́n padà fẹ́. Ló bá wọ yàrá ìkarùn-ún lọ lọ́dọ̀ olódì rẹ̀, ó lọ sùn. Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé bí iṣẹ́ Ọlọ́run ti jẹ́ àdìtú tó, oyún ló fi ní tún wá gbọ́ o. Ọmọ ọjọ́ ọ̀hún tó fi oyún ọ̀hún bí, òun ló láàkàlámi jù nínú gbogbo wa. Ó ń lọ níwájú gbogbo wa léèléèlé títí. Ẹsẹ̀ ò lè ra wọn bá o. Òkèlẹ́yẹ fọ̀hún ni gbogbo wa bá tẹríba fún un. Àtàgbà àti ọmọdé, owó ní sọmọ di bàbá. Ṣé ìwọ náà rí i pé ìfọwọ́sowọ́pọ̀ dáa púpọ̀? Jẹ́ káwa náà fọwọ́sowọ́pọ̀. Ṣé o gbọ́ aya mi? Bí ó ti gúnlẹ̀, Àbíkẹ́ kúnlẹ̀ òkì, ó túraká. Àbíkẹ́ ní, ẹ ṣeun ìyá mi, ẹ ó pẹ́ fún wa, orí yín kò ní burú. Oúnjẹ wo ni kí n bá yín ṣe? Àdùkẹ́ ní, à, gbogbo ohun tó o bá ti gbé fún mi náà ni màá fi ìfẹ́ àtọkànwá jẹ. Ládélé wọlé padà lẹ́yìn tó sin olórí ẹbí lọ ìdíkọ̀. Inú rẹ̀ dùn pé kò sí gbódò ń róṣọ. Ládélé ní, ẹ kú ilé o. Ó rẹ́rìn músẹ́. Ṣé mo rí nǹkan jẹ? Àbíkẹ́, àbí báwo? Àbíkẹ́ ní, ẹ ní sùúrù kí n ro àmàlà tán. Lẹ́yìn oúnjẹ alẹ́, Àdùkẹ́ ní, gbé ọmọ wá kí n wẹ̀ fún o. Agbọ́mọjó lọmọ mojú. Àbíkẹ́ ní, ó nìyí màámi. Ó gbé e fún un. Tọ̀hún náà wẹ̀ fún un, ó ń kọrin fún un. Àdùkẹ́ ní, lákùrùbù tuntun, ọmọ yájò ọmọ níyẹni. Àbíyè lọmọ mi, ọmọ yájò ọmọ níyẹni. Àbíkẹ́ wẹ̀ fún ọmọ tán, gbogbo wọn lọ sùn. Ìran kẹrin, ìbòsí ará àdúgbò. Ní òwúrọ̀ ọjọ́ kan, Dádélé ti lọ sí ibi iṣẹ́, ó kù àwọn ìyàwó rẹ̀ méjèèjì nílé. Àdùkẹ́ ní, jẹ́ ká tètè wẹ ọmọ ní àárọ̀ yìí o. Mo fẹ́ lọ ra àwọn ọjà àtẹ mi lọ́jà. Ìdí iṣẹ́ ẹni là á mọ́ni lọ́lẹ̀. Ó yẹ kí n ti máa tajà mi padà láti ọjọ́ tí mo ti dé Ìlọrin níhìn-ín. Ṣé ni mo kàn náwó gbọ́ọ̀rọ̀ nasẹ̀ gbọ́ọ̀rọ̀ lásán? Kò bá mi lẹ́jẹ̀ mu, àbí? Ọjọ́ wo ni ajínasẹ̀ tó fẹ́ ṣíwọ́ jíjẹun ajígbọ́n ni? Ẹnìkan ló ń ṣiṣẹ́, gbogbo ilé ló ń jẹ́. Ọ̀tún wẹ òsì, òsì wẹ ọ̀tún, lọ́wọ́ fi ń mọ́. Àbíkẹ́ ní, bẹ́ẹ̀ ni mà, kémi náà jáde 40 ọjọ́ ni mò ń retí kí n gbégbá pàràgà mi. Náání náání náání, òun aníláṣà náání, ọmọ aṣẹ́gìtà, òun náà náání èpo igi, owó ìgbẹ́ kì í rùn. Kémi náà jáde ni mò ń dúró dè. Ìgbésí ayé ajílété ti sú èmi náà. Àwọn méjèèjì bú sẹ́rìn-ín. Bẹ́ẹ̀ ṣe wọlé ni mo rí yín o. Yáàfin Adébísí Adébáyọ̀, thanks for watching ma. PMAN Ọ̀yọ́ State Chapter, thanks for watching. Ẹ ṣe ẹkú ìkàlẹ̀. Mo rẹ́yìn náà o. Ó máa mútiré Jésù gbà mí Benjamin. Ẹ kú ìkàlẹ̀ sà.
Mo ní ẹ káàbọ̀ sórí ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní, ẹ máa bá mi ká lọ. Àdùkẹ́ ní ṣé omi ìwẹ̀ mọ́ ti gbóná tó? Àbíkẹ́ ní bẹ́ẹ̀ ni. Àdùkẹ́ ní sọ wá kí n tètè wẹ̀. Ó lọ, ó sọ ọ́ dé. Àbíkẹ́ ní mo ti kó gbogbo ohun tẹ́ ẹ fẹ́ lò sílẹ̀ o. Àdùkẹ́ ní ó káre jàre, mò ń bọ̀. Ó jáde wá láti yàrá, ó wẹ̀ ẹ́. Aṣọ yìí máa ti há ọmọ yìí jù, fún mi ní aṣọ tó tóbi díẹ̀ sí i. Àdùkẹ́ ní ẹgbà èyí, ó na òmíràn sí i. Àdùkẹ́ gbà á lọ́wọ́ rẹ̀. Àdùkẹ́ ní gbà lọ tẹ́ sílẹ̀, jẹ́ kí n lọ wẹ̀. Ó gbà á, Àdùkẹ́ náà lọ wẹ̀. Ó ń dá sọ̀rọ̀ nílé ìwẹ̀ tó wà. Ó ní òní lọ́jọ́ pé òní lónìí jẹ́ ẹni abẹ lọ́wẹ̀. Màá jọ ọmọbìnrin yìí lójú lónìí. Ó ti sùn gbàgbéra. Ó mà ti rí ilé ọkọ dé sí nìyẹn. Ṣíọ ẹni àṣọ kì í ṣòro mú. Afẹ́mọlágbẹ̀dẹ rẹ̀ ò bẹ̀rù Ògún. Tí kò ní wọ́n máa fẹ̀mú mú un. Onílẹ̀mú mi ò mú. Èkìdá oníyẹ̀yẹ́ ọkọ àti àlè rẹ̀ gbogbo. Àbí ìyàwó ló pe ara rẹ̀. Èyí ò tanra rẹ̀ bí ìyá ìbejì. Ọmọ rẹ̀ kú kò lè sọ síta. Ó ní ó lọ raṣọ wá lẹ́kọ̀ọ́. Oníyẹ̀yẹ́ ń tan ara rẹ̀. Ó ní òun ń tan ni. Màá dá a lóró lónìí. Láyé rẹ̀ kò ní fẹ́ ọkọ ọlọ́kọ mọ́. Àfàgò kẹ́yìn àparò rẹ̀, ohun ojú ń wá lójú ń rí. Ó rògo lónìí. Èmi tó jẹ́ pé yèrèpè ni mí. Èmi tí n kò níbìkan àgbá mú. Èmi bàrà òṣèdì lókun. Ọmọ inú ẹ̀ ló ṣe é jiyàn. Èmi ajámọ̀láyà bíi yèsì ojú ọ̀nà. Kò tí ì règún, màrìwò lásán ló ń rí. Màá fi fìrìfìrì hàn lára àwọ̀ mi lónìí. Ó rẹ́rìn-ín yàngì, ó ranjú koko bí ẹni ògún ń gùn, ó ṣílẹ̀kùn ó wọlé lọ. Àbíkẹ́ ní ẹ káàbọ̀. Àdùkẹ́ ní ó ṣe ń jàre. Àbíkẹ́ ní ẹ jẹ́ kémi náà lọ wẹ̀. Àdùkẹ́ ní gbé ọmọ wá. Àbíkẹ́ ní ó ti sùn, mo ti tẹ́ sórí ibùsùn. Àdùkẹ́ ní ó dáa bẹ́ẹ̀, fi sílẹ̀ kó o lọ wẹ̀. Á jẹ́ pé tí mo bá ti múra tán, mò ń lọ ọjà ní tèmi lọ ra ọjà tẹ̀mí tí mo wí o. Àbíkẹ́ ní ẹ ò ní jẹun ná kẹ́ ẹ tó máa lọ. Àdùkẹ́ ní jẹ́ kí n dé, èmi kì í fẹ́ rìn lóru, kò fóòrùn ni mí, èmi kì í fẹ́ rìn lórùn, kò fóòrùn ni mí, kò fóòrùn, yíyọ́ ni n ó yọ̀ ọ́, àti pé ọjà àárọ̀ máa ń rọjú, wọ́n á fẹ́ fi ṣẹwọ́. Àwọn méjèèjì rẹ́rìn-ín, Àbíkẹ́ jáde lọ wẹ̀. Àdùkẹ́ ní ó máa ń rẹ́rìn-ín sí mi kẹ́. Ṣíọ̀ ẹni tí màá sọ di ẹkún fún láìpẹ́ yìí. Èmi yèrèpè tí ò níbìkan àgbá mú, gbogbo ara ní fi jó ní fàìfàì. Kò mọ̀ pé ẹ̀rín kì í ṣèfẹ́ oníyẹ̀yẹ́ ẹlẹ́rẹ̀gbẹ́ kan lásán apọnmọ̀wẹ̀. Ó nàgà wo ìta bóyá Àbíkẹ́ ti lọ tán. Ó ní that's right, ó ti lọ. Ó bu omi sínú garawa kan, ó gbé e wọlé wá. Ọmọ tuntun àlejò ayé, ó káàbọ̀ sílé orogún o. Má bínú sí mi o. Ìyá rẹ ni ó bí ọ sí ibi tí ò tọ́ o. Ó bí ọ sílé olóró, ó bí ọ sílé fìkàsínú pètè ẹ̀rín. Ó gbé ọmọ tó sùn, ó torí rẹ̀ bọ omi inú garawa tó bù wọlé lẹ́ẹ̀kan. Ó dáa bẹ́ẹ̀, máa fà ságbárí, fà á dáadáa, má wulẹ̀ jà pìtìpìtì. Ó dì í mú dáadáa, jẹ́ kí n fún ọ ju ìbéèrè rẹ lọ. Fà á kí àgọ́ rẹ kún àkúnwọ́sílẹ̀. Mú yó dáadáa kó o sanra ọ̀fọ̀rọ̀, mú kó o kí bámúbámú bíi tìmùtìmù èbó ọmọ àfòkòsọ̀nà. Ọmọ tó ń jà pitipiti ti ṣíwọ́, ara ti rọ̀ ọ́ wọ̀, ó tẹ̀ padà sórí ibùsùn.
Ó dáa bẹ́ẹ̀, kò ní fura bó bá dé láti ibi ìwẹ̀ òṣì tó lòun lọ wẹ̀ pé iná ti ràn. Ríràn tó ràn, etí aṣọ òun ló jó. Yóò rò pé ṣe lorún wọ̀ lára. Kójú má rí bí ẹsẹ̀ lóògùn ẹ̀. Ọjà yá, ọ̀rọ̀ burúkú kì í bá kún nílé. Kọ́lọ́run ṣàjẹ́ kó ti mọ̀ kí n tó tọjà dé ṣá. Torí èmi ò ráyè à ń sọ kó òṣì kan. Aṣọ ọ̀fọ̀ mi ti ya, aṣọ ọ̀fọ̀ mi ti gbó. Ó bẹ̀rẹ̀ orin bó ti ń jáde lọ. Ìyá ọmọ wọlé dé. Ó rí omi díẹ̀ tó dà sílẹ̀. Àbíkẹ́ ní, "Màámi, màmá, ìyá ìbejì, ìyá ìbejì." Àbí wọ́n ti lọ sọ́jà tí wọ́n sọ ni? Ta wá ló domi sílẹ̀? Jẹ́ kí n wo ọmọ tí mo, jẹ́ kí n wo owó tí mo dì sí abẹ́ ìrọ̀rí mi. Bóyá onítọ̀hún ti jí. Ó wò ó wò, owó wà níbẹ̀. Ó wà níbẹ̀ kẹ́. Ta wá ló domi sílẹ̀? Ó tajú kan. Ó rí i pé ibùsùn ọmọ òun náà tutù. Ó sáré sí i láti wo ohun tó ṣẹlẹ̀. Onítọ̀hún náà, ó máa da omi sọ́mọ lára kẹ́. Ta ló dán pálapàla ìwó kẹ́? Ó gbé ọmọ rẹ̀. Omi dà gọ̀ọ̀rọ̀gọ̀ lẹ́nu, létí àti nímú rẹ̀. Ó rí i pé ọmọ òun ti gan. Ó fi gbé ta. Ará àdúgbò, òun ti gbé o. Gbogbo wọn sáré wọlé. Àwọn èrò ní, "Kí ló dé? Kí ló dé? Kí ló dé o? Kí ló ṣẹlẹ̀?" Àbíkẹ́ ní, "Ẹ gbà mí o, ọmọ òun ni." Wọ́n gbà lọ́wọ́ rẹ̀, wọ́n rí i pé ó ti kú. Ó ní, "Ẹ gbà mí o, ẹ̀ ń wò mí níran ni." Gbogbo rẹ̀ rọ́ gidigidi. Ládélé wọlé wá, ìdí rẹ̀ domi. Ẹni tó lọ pé kò sọ fún délẹ̀ ohun tó ṣẹlẹ̀. Ládélé ní, "Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?" Àbíkẹ́ ní, "Ẹ gbà mí o, ọmọ mi ni." Kí n tó mọ́ tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré lu àwọn tí wọ́n tún ti wọlé lọ́gọ̀ọ́ ẹnu. Ìyá Àtìkẹ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o. Ṣe mọ̀ pé mo ní baba ló ń ta ti fi ìyá Ṣìkẹ́ sí mi lẹ́nu. Grandma, bẹ́ẹ̀ ṣe ń wọlé mo rí yín o. Ẹ káàbọ̀ sórí ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní. Ẹ ṣe ẹ kú ìkàlẹ̀. Ẹ Mr. Augustine Adémọ́lá, mo rẹ́yìn náà o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé mo rí yín. Grandpa, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Bàbá wa Alfred Abiodun Arẹ̀mọ, ẹ ṣe ẹ kú ìkàlẹ̀ sà. Ó máa àmúṣeré Jésù gbà mí, mo rẹ́yìn náà o. Ẹ kú ìkàlẹ̀. Ṣẹ́ríkà tó tún tẹ̀síwájú níwọ̀nba kékeré tó kù, ẹ jẹ́ kí wọ́n bá wa gbé sókè díẹ̀ sí i láti ilé agbára. Ẹ jẹ́ kọ́rọ̀ pọ̀ dá tọ́mì díẹ̀. Ẹ ṣé.
Òjò lẹ́rùn ìyá ti kó sínú wàyó. Kábà ọ̀pá kan, gèlè ọ̀pá kan, jígí ojú gẹ́ngẹ́, bàtà tó wọ̀ ẹlẹ́sẹ̀ kan àbọ̀ bí tágéré, oríṣiríṣi lè kó, mo yàgò fún ọ ò ẹni bí.
Mo yàgò fún ọ ìwà níbí, ikú ti pa ni, mo yàgò fún ọ. Ikú ti pa ni, mo yàgò fún ọ. Ọ̀sán kalẹ̀ òye pàdé. Ikú ti pa ni, mo yàgò fún ọ. Ìwà níbí, mo yàgò fún ọ.
Ẹ ṣé o bàbá wa Ògúndé. Ẹ wo ikú tí pani ni, ikú tí pani nìyáálé Ládélé yìí òye àbèjì. Kọ́lọ̀ ń gbà wá ni, káyàgò fún wọn ni. Ẹ ṣé, ẹ wò ó, orin yín yẹn ó bá mu dáadáa. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín. Àbíkẹ́ ní, "Ẹ gbà mí o, ọmọ mi ni." Ládélé ní, ó yá, ilé ìwòsàn yá. Lẹ́yìn ohun gbogbo nílé ìwòsàn, dókítà ní, "Ẹ pẹ̀lẹ́ màdàmú, Ọlọ́run á ṣe òmíràn fún yín."
Ṣé ó jábọ́ sódò lọ́wọ́ yín ni? Àbíkẹ́ ní rárá o. Ta la gbá létí, ta létí ń ro? Èmi ni mo lọ wẹ̀, odò kọ́ ni mo sì ti lọ wẹ̀. Ilé ìwẹ̀ wa nílé ni, garawo omi kan sì wà. Garawo omi kan òun ni mo sì lò. Yàrá lòun sùn sí, yàrá ni mo tẹ́ sí lórí ibùsùn. Èmi ṣe wá ń wẹ̀ nílé ìwẹ̀, tọmọ wa ń fa omi tágbárí nínú ìyẹ̀wù. Ta ló lọ ojú ogun? Ta ni ìbọn wa ń bà nílé? Ṣé bí wọ́n ní igi kì í dá lóko kó pa ara ilé, àjà ò ní jìn níyẹ̀wù kó pa èrò ọ̀nà. Kò yé mi o, àdìtú ni. Dókítà ní ta wá ló rọ omi sí i nímú? Mo wòye pé wọ́n tẹ orí rẹ̀ bọ omi ni títí ó fi fà á ságbárí. Ojú èékánná wà lẹ́sẹ̀ ọmọ náà méjèèjì. Bóyá nígbà tó ń jà pìtìpìtì lọ́wọ́ onítọ̀hún, wọ́n padà wálé. Wọ́n fọ̀rọ̀ mọ́ Ọlọ́run ọba lọ́kan. Àdùkẹ́ sáré padà pàdé wọn lẹ́nu ọ̀nà. Àdùkẹ́ ní, ẹ káàbọ̀ o, ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀? Ẹ́ mo ní kí ló ṣẹlẹ̀? Ṣé ni àyà mi ṣàǹjá látàárọ̀? Ọmọ ńkọ́? Ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ ṣẹ́? Wọn ò dá lóhùn. Ẹ dáǹkẹ́, àbí wọ́n ní kẹ́ ẹ má dá mi lóhùn ni? Ládélé ni à ń kì í, à ń sà á, olóòmẹ́ni òkú. Wọ́n ní abiṣu ta ló kó bọ̀kùàbọ̀kùà. Àbàgbàdo yọmọ lọ́rùn ebè ṣọ̀bọ̀lọ̀ṣọ̀bọ̀lọ̀. Ó wá ń béèrè pé ṣé ọdẹ ló kú ni àbí àgbẹ̀? Àbíkẹ́ ní ẹ ṣeun, ẹ kú ìfẹ́. Àjàlá ta náà òun lẹ́yìn náà, ó ní ẹ̀yìn náà kọ́ òun. Àdùkẹ́ ní báwo? Ṣé wọ́n ní èmi ni mo pa á ni? Ayé ṣàfẹ́ yé sí ìfẹ́ tó wà nínú àjọṣe wa. Jọ̀ọ́ má gbọ́ tẹ́lẹ́gàn o. Àbíkẹ́ ní ìfẹ́ wo ló wà láàrin ológìní àtẹ̀kùté ilé? Ohun tí ó yí kò wọ́bẹ̀ rárá. Ṣé bí àwọn tiẹ̀ náà nìyí? Ẹnu rẹ̀ la wà tí kì í bólówó nínú. Àwọn tẹ́kọ̀ aṣọ lórí wọn sì tún kú. Ó kù méjì, ṣe bí àwọn rèé nílẹ̀ yìí. Èbù ìkà ní áhù á sì ta. Ẹni bá gbé èbù ìkà, ọmọ rẹ̀ á jẹ níbẹ̀ bó pẹ́ bóyá. Àdùkẹ́ fi gbé ta. Àdùkẹ́ ní ẹ gbà mí o, ará àdúgbò, gbogbo Ìlọrin ìbò sí o, ẹ gbà mí o, wọ́n ní mo pa wọ́n lọ́mọ jẹ́ o. Ẹni délé yìí wò bókò nìkan láti yóò wọlé sùn, Ọlọ́run á dá lóró o, èmi ò mọ̀ nípa rẹ̀ o. Ó tún ní òun fẹ́ pa òun lọ́mọ o, ẹ bá mi bẹ̀ o, tó bá jẹ́ mi ni mo pa lọ́mọ, kóun ó fojú sunkún tòun náà o, ẹ bá mi bẹ̀ o. Ó gbà mí lọ́kọ, mo gbà kámú. Ó tún ní òun fẹ́ pa òun lọ́mọ o, tó bá sì lòun ò ní gbẹ́bẹ̀, orí tí yóò jìyà, tó bá sùn yóò dìde. Ẹ sọ fún un pé ológìní tó lòun ó wọdò pẹja, ìyọnu ló ń wá o, torí tójú ti mú ẹ ni yóò rẹ̀. Gbogbo èrò ní ẹ ní sùúrù, ẹ ní sùúrù jàre. Àdùkẹ́ ní sùúrù báwo? Ta ni eṣinṣin yín ìbágbé bí òṣèlégbò? Ẹ ṣáà bá mi bẹ̀ o. Òwúyẹ́ aṣòro sọ bí ọ̀rọ̀, ó ní òun fẹ́ pa òun lọ́mọ, ọkọ ìyàwó náà sì ń wòran. Ṣé ó yọ lójú ifá yín pé èmi ni mo pa yín ní ọmọ ni? Èmi ò bá yín pín o, ẹ má pín tèmi o, kò jẹ́ gbìkíkúgbì. Èmi tí mo ti bá ọrọ̀ ajé tèmi lọ láti ìdájí, n ò tí ì fẹnu kan omi lásán débi pé màá jẹun ata kankan. Ó kọjú sí gbogbo èrò, ó ní ẹ kúkú rí mi nígbà tí mò ń bọ̀, àbí? Ìbò sí o, ìbò sí o, ìbò sí o, orí mi gbà mí o, orí mi gbà mí lọ́wọ́ ẹni tó ń parọ́ tó jọni mọ́ ni o. Kí n mọ̀, kí n má wulẹ̀ bá a wẹ̀ lónìí, àbí àbámọ̀ èwo wá lè yí Ọlọ́run, orí mi má jẹ́ rẹrù ẹlẹ́rù o.
Ẹ wo ẹ̀yin ènìyàn mi, ó dàbí ká má dànù dúró, ṣùgbọ́n torí àsìkò wa, ṣùgbọ́n kí n tó máa lọ, yáàfin Olúwaṣeun Ọláníyàn, mo rẹ́yìn náà o. Ẹ káàbọ̀ sórí ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní. Mo ti rí màmá Ṣìkẹ́ náà, mo ti ń retí yín. Mo ní yáàfin Olúwaṣeun Ọláníyàn dà bí ẹ ṣe ń wọlé ni mo rẹ́yìn náà o. Ẹ̀nàbọ̀jẹ̀ Àìsáyà, thanks for watching, sir. Ẹni ọlá Akínláyọ̀, ọkọ bí ń pé bàbá gbọ́lá hàn, bó ṣe ń wọlé náà mò ń rẹ́yìn náà o. Bí ń pé ń kọ́ àwọn gbọ́láhàn náà ń kọ́. Yáàfin Olúwaṣe, mo tún rí yín lọ́nà kejì, mo lè wọlé lọ́nà márùn-ún, bówù yẹn lè wọlé lọ́dọ̀ ọ̀rọ̀ pọ̀ náà. Nǹkan ẹni ni ẹ̀yin náà lẹ́ni nǹkan yín. Kì í dùn ọ̀pọ̀ ṣókí báyìí náà lọ bí oge. Mo dẹ̀ máa ń sọ lójoojúmọ́ torí àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ wọlé, ẹ̀ wò, kò yẹ kẹ́ ẹ mísì kankan nínú àyọkà yìí. Mo fẹ́ kẹ́ ẹ gbádùn ìwé láti bẹ̀rẹ̀ dópin. Ẹ yẹ sá lọ sórí YouTube, ẹ rí gbogbo ẹ̀ níbẹ̀. Ẹ sá lọ search for Ọláìdé Ọ̀rọ̀pọ̀ ọ̀nà àyọkà, ẹ fi date ọjọ́ èní sí i. Tó bá dẹ̀ jẹ́ pé tí ìjẹjọ náà lẹ fẹ́ wò, ẹ fi date ìjẹjọ sí i. Mo ní oore kan tẹ́ ẹ máa ṣe fún wa ni pé ẹ máa bá wa like, ẹ subscribe, ẹ máa comment, ẹ ṣé. Ẹ wo, ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ 8 lórí ètò àyọkà. Èmi Aníkẹ́lẹ́ mi má gbà ọ̀rọ̀ pọ̀ yín ṣetán láti máa lọ ilé bàbá tó bí lọ́mọ. Mo sọ pé ìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà mọ́ ìjọlá lọ́mọ ọmọ abísújórúkọ. Mo ṣetán láti máa lọ ilé bàbá tó bí mi lọ́mọ. Ẹ jẹ́ ká tún wà bẹ́ẹ̀, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀, má ṣe sí kúrò bẹ́ẹ̀ o. Dayọ̀ Agboola Radio TV, ẹ máa gbọ́. Mo sọ pé tẹ́yìn náà bá dẹ̀ ní àǹfààní, bóyá ẹ fẹ́ gba airtime ni, àsìkò ó ti wà, àsìkò díẹ̀ ló kù o. Àyè sì ń bẹ nílé ọ̀dọ́ àgùntàn. Ẹ̀wà ògo rẹ̀ ń pè yín pé ẹ máa bọ̀ báyìí kó tó di wípé kò sí àyè mọ́. Ẹ tó bá dẹ̀ jẹ́ wípé ẹ̀yin náà ní ẹ̀bùn kan tàbí ìkejì tẹ̀fẹ́ káráyé mọ̀, àǹfààní wà bákan náà. Abẹ́fẹ́ polówó ọjà ni, ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Ẹ ṣé, ẹ jẹ́ ká tún pàdé jọ́ 8. Kẹlẹ́mi má gbà ó dàbọ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sí ó ládùn nínú. Tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà, tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtí màmá jẹ̀gbáládùn ètò.
Iṣẹ́ wọn ò lè kó, ilé wọn ò lè kó, ìsọ̀ wọn ò lè kó, ṣọ́ọ̀bù wọn ò lè kó, kí lọ́lọ́mọ mẹ́fà yóò fi bọ́? Lè kó oúnjẹ wọn ò lè kó, kí láláyà mẹ́fà yóò fi bọ́? Lè kó àwọn tí ò níṣẹ́ ń kọ́, ẹ jábẹ́ Olúwa, torí Olúwa mi kò ní febi payé rẹ̀ torí.